Ẹlòmíì ti dalé rẹ̀ rú nítorí ìbínú òsì. Ẹlòmíì ti baṣẹ́ jẹ́. Ẹlòmíì kò lọ́rẹ̀ẹ́. Ẹlòmíì ò ládùúgbò gbé. Ìbínú yìí náà ni. Ẹlòmíì ò gbádùn fámìlì rẹ̀, kò gbádùn ìyàwó rẹ̀, kò gbádùn ọkọ rẹ̀ nítorí ìbínú òsì. Àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ wọn ò lè bá a sọ̀rọ̀, ìbínú yìí náà ni. Wọn ò gbúdọ̀ sọ nǹkan wájú rẹ̀ báyìí, yóò máa ran rí náà ni. Gbogbo ẹni tó bá mọ̀ kó ń ṣe àṣìṣe tó wá bẹ̀bẹ̀, ó fi wájọ bàbá rẹ̀ Ádámà. Ìwọ tó ṣàṣìṣe tó sì mọ̀ pé wọ́n ló jẹ̀bi, ó tún wá tó dúró pé ṣé wàá bẹ̀ ni èmi bẹ̀ yẹn, ṣé wàá bẹ̀ ni ẹ̀ kìíní ká wọ́n náà rí yẹn jọ. Ìbílísù ni wọ́n jọ, Ìbílísù ni wọ́n jọ, ó jọ bàbá rẹ̀ Ádámà aleyhi salatu wa salam. Ìbílísù, ìbínú yìí ló ṣàkóbá fún àti ìjọra ẹni lójú pé èmi kìíní báyìí ni mí, ibi báyìí ló ti dá mi. Bẹ́ẹ̀ lómi náà ti máa jọ ẹ̀ lójú nítorí owó tó ní. O mọ̀ pé ìjọ tó bá kú, owó wò wúlò fún ọ. Ẹlòmíì àtijọ́ ẹ lójú torí ipò tó ní. Ó gbà pẹ́pẹ́ nìkan ló wà níbi ipò ńlá náà. Ẹnì yẹn kú mbẹ́ ló fi kàn ọ́. Ebi bọ́ọ̀ ló ti kú mbẹ́ lọ́la náà nìyẹn. Ìgbà mélòó? Ìmọ̀ ẹlòmíì ní máa jọ ọ́ lójú tí ó fi máa fojú ré ní àwọn èèyàn, tí ó máa sọ̀rọ̀ sáwọn èèyàn bó ti wù ú. Ẹ má fi wàjọ Ìbílísù. Ìbílísù èyí tí ó fi tẹ́tí gbọ́rọ̀ sọ̀rọ̀ lẹ́nu, èyí tí wọ́n ń wá àwáwí àwáwí, èyí tí ó fi apologize, ẹlòmíì máa wá àwáwí. Just apologize. Ọmọ máa wọ excuses. Ẹjọ́ akẹ́gbọ́n lára rẹ o. Ìbílísù ti bàjẹ́ o, kò sì lè dá a mọ́ o. Mọ́jẹ́ kí tiẹ̀ náà bàjẹ́ nítorí ìbínú o.